Ya nisa annabi, ìbẹ̀rẹ̀ àyà yìí nù. Ya nisa annabi, ẹ̀yin ìyàwó annabi. Àwọn gan ni wọ́n ní ọ̀rọ̀ yìí. Ya nisa annabi, lastunna ka ahadin minan nisa'i in ittaqaytunna fala takhda'na bil qawli fayatma'a alladhi fi qalbihi maradun wa qulna qawlan ma'rufa. Ya nisa annabi, ẹ̀yin ìyàwó annabi Muhammad sallallahu alaihi wasallam, lastunna ka ahadin minan nisa. Ẹ̀rí bí àwọn obìnrin mi ò. Olúwa sọ fún àwọn ìyá ńlá wa, àwọn ìyàwó Ànábì sallallahu alaihi wasallam pé ipò ọ̀tọ̀ lẹ́wà o, ayé ọ̀tọ̀ lẹ́wà o, lastunna ka ahadin minan nisa. In ittaqaytunna, ẹ̀yin náà wà bẹ̀rù Ọlọ́run o, pẹ̀lú tọ́lọ̀ ń ṣe fún yín nípò yìí o. Ẹ̀ìsẹ́gbẹ́ gbogbo obìnrin yòókù o. Ìgbà Ọlọ́run bá sọ fún àwọn ìyàwó Ànábì pé ẹ̀rí bí àwọn obìnrin yòókù, kí ni ìtumọ̀ ẹ̀? Ìtumọ̀ ẹ̀ ni pé bọ́lọ̀n ti gbé yín ga àwọn kò sí nítorí tó torí ẹ̀ gbé yín ga jù pé ẹ jẹ́ ìyàwó Ànábì lọ. Yóò wá require sacrifices from you. Àwọn nǹkan kan bẹ tẹ́ lè máa wo táwọn obìnrin yòókù ṣe tí ó wù ẹ̀yin náà ṣe, ẹ̀yin wá kára tì kí á àti wá gbọ́ ìyàwó Ànábì. Ìtọ́lọ̀run sọ fún wọn. Wọ́n wá ń ka àwọn òfin náà, wọ́n wá ń ka àwọn òfin náà. Ẹ gbọ́dọ̀ ṣe báyìí o, ẹ gbọ́dọ̀ ṣe báyìí. Torí kíni? Lastunna ka ahadin minan nisa. Ibi tí mo fẹ́ fàyọ ń bí ni pé tọ̀, bọ́lọ̀ ń bá wí bá ń fáwọn ìyàwó Ànábì sallallahu alaihi wasallam. Gbogbo wa náà sì máa wí pé al-ulama'u warathatul anbiya'i. Àwọn àfáà ló jogún àwọn ànábì Ọlọ́run. A jẹ́ pé bọ́lọ̀ ń bá ní àwọn ìyàwó àwọn ànábì Ọlọ́run, ẹ rí bí wọn, ẹ sì má ṣe bí wọn, ẹ rí bí àwọn obìnrin míì, ẹ sì má rìnrìn wọn, ẹ má sọ̀rọ̀ wọn, gbogbo ẹ̀ lọ́lọ́run wí nínú Al-Qur'ani. A jẹ́ pé ìyàwó àfáà náà ò gbọ́dọ̀ máa ṣe bí ìyàwó ẹlòmíì. Bàbá gbà pé àwọn ànábì Ọlọ́run, àwọn wo ní jíṣẹ́ wọn, àwọn wo ló jogún wọn, wọn làwọn ànábì Ọlọ́run. Ipò ńláńlá lẹ́yìn ìyàwó àlfáà náà wà, ẹ̀yin náà wà gbéra yín sípò náà, in ittaqaytunna. Gbogbo ẹni Ọlọ́run bá dá lọ́lá, tọ́lọ́run ní ọkọ rẹ̀ ó jẹ́ àfáà, tó jẹ́ ustaz. Èyí wọn ò pé kọ́ mọ́ rí fín ní rí fín tọkọ àtìyàwó. Àwọn ìyàwó, àwọn ìyá ńlá wa, ìyàwó ànábì náà, wọ́n ṣe bí ìyàwó lọ́dọ̀ ọkọ. Àmọ́ wọ́n mọ restrictions tí ń bẹ fáwọn. Wọ́n mọ tí Ọlọ́run ò fẹ́ káwọn ó ṣe gẹ́gẹ́ bí ipò ńláńlá tí ó gbé àwọn sí. Ọ̀pọ̀lọpọ̀ tí à ń rí lọ́dọ̀ ìyàwó àfáà míì lónìí kò bójúmu, kò bójúmu. Kódà bí ìyàwó àfáà bá ṣe bísínẹ́sì. Ìyàwó àfáà ò gbọdọ̀ dán bísínẹ́sì orí Facebook máa ṣe bí àwọn ẹgbẹ́ entrepreneur lòun. Ìyàwó àfáà ni wọ́ o. Gbogbo ntọ́lọ̀ ń bá ṣe fún èèyàn lóore yóò wá fi responsibility tẹ̀lé. Òun làwọn lédè òyìnbó wọ́n máa ní àwọn nǹkan méjì ní máa rìn pọ̀. Kí làwọn nǹkan méjèèjì? Assets and liabilities. Wọ́n lẹ́ni tí ó bá inherit asset ẹnìkan yóò inherit kí ni pọ̀ mọ́? Àwọn àfọ́n báńkì ni àwọn ọmọ yìí wọ́n lè sọ yóò dáadáa. Kò ṣeéṣe kó gbé ẹbá ń kó asset rẹ̀ without his liabilities. Bẹ́ẹ̀ náà ni gbogbo tọ́lọ̀ ń bá fún ọ nípò ní society, asset ni, ó ní liability. Ọ̀pọ̀lọpọ̀ ní fẹ́ máa dùn mọ́ kí wọ́n máa kìí pẹ̀lú asset ọjà àfá, asset ọjà àgbàlagbà, asset ọjẹ́lẹ́kọ̀ọ́, asset ọjẹ́ ìmáàmù, asset gbogbo yíò tí wọ́n náà mọ̀. Ìwọ náà wò lágbó lé yín nísìn. Àwọn Àwọn tí wọ́n lè pe ìyá rẹ̀ àti bàbá rẹ̀ ló kọ́, wọ́n máa wá dàwọ́ pé, wọ́n máa pé ustaz, wọ́n máa pé àfá, imam. Tójú rẹ̀ náà wọ́n sì máa lákọ máwọn tó bí ọ lórí. Ọmọ pé asset nú. Àhá, ọwá ní liability tí ẹ̀ náà. Tẹ̀rọlómí ọmọ pé kí ni haramu nù tó ń ṣe yìí, ó lè má jẹ́ haramu, àmọ́ ọ̀bìfíìtì ipò rẹ̀ láwùjọ. Ọ̀bìfíìtì ipò rẹ̀ láwùjọ, ó gbọ́dọ̀ fi èsì. Àwọn ànábì Ọlọ́run, Ọlọ́run kí wọ́n lọ, kí àwọn ìyàwó wọn lọ. By extension, ẹ̀yin tẹ́ jogún àwọn ànábì Ọlọ́run, tẹ́ ń jíṣẹ́ àwọn ànábì Ọlọ́run, ẹ̀yin náà bá àwọn ìyàwó yín sọ̀rọ̀ o. Lastunna ka ahadin minan nisa. Ẹ rí bí wọn, ẹ sì gbọ́dọ̀ máa ṣe bí wọn, àwọn obìnrin tí è ṣe ìyàwó ànábì Ọlọ́run, ìyẹn fáwọn ànábì Ọlọ́run. Ẹ̀yin tẹ́ jogún àwọn ànábì Ọlọ́run, ẹ jẹ́ àwọn ìyàwó yín náà mọ̀ pé àwọn náà è ṣe bí kíni, wọ́n è ṣe bí àwọn ìyàwó ẹlòmíì o, è ṣe bí àwọn ìyàwó àwọn ẹlòmíì o.